Alhamdulillah wa sallallahu wa sallama wa baraka ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Adúpẹ́ f'Olúwa Ọba wa, àtọrọ àlékún ìkẹ́ Ọlọ́run àti àánú rẹ̀ kó máa bá ọ̀gá wa Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, kó kárí gbogbo àwọn ará ilé Ànábì Muhammad àti gbogbo àwọn sọ̀hábí Ànábì Muhammad náà sallallahu alayhi wa sallam, kó wá kárí gbogbo ẹni tí máa ń tẹ̀lé lánàá Ànábì tí ó fi dijọ́ gbéǹde alkiyama. Olúwa mọ́sá jáwa náà máa bẹ nínú wọn o. Àdúrà tá a máa ṣe ń gbogbo ìgbà yìí, àdúrà tó ṣe pàtàkì púpọ̀ ni. Ọlọ́run kó ṣe wá lọ́mọ lẹ́yìn Ànábì tààrà sallallahu alayhi wa sallam. Kí lèyàn fi jọmọ lẹ́yìn Ànábì? Èsì rẹ̀ ń bẹ nínú Al-Qur'an al-Karim. Qul in kuntum tuhibbuna Allaha fattabi'uni yuhbibkumu Allahu. Olúwa bá ní ẹni ó bá lóun fẹ́ràn Ọlọ́run, ibi ìfẹ́ràn Ọlọ́run náà ni fẹ́ràn Ànábì tó rán sallallahu alayhi wa sallam. Bó láti mọ̀, Olúwa gbé àwọn alfa onítafsiru wọ́n ní àyà yìí ni ayatul ikhtibar, àyà tọ́lọ́run fi ṣe ìdánwò fún gbogbo ọmọ Ànábì Adama. Kí ni mo ní wọ́n máa pè? Ayatu al-ikhtibar. Ìdánwò náà wọ́n ń pè ní ikhtibaru, examination. Ọlọ́run jẹ́ mi àti ìwọ, Ọlọ́run jẹ́ á páàsì. Kí ni question ìdánwò? Ń bẹ nínú àyà yìí. Kí ni answer ìdánwò? Ń bẹ nínú kíni? Ń bẹ nínú àyà yìí kan náà. Olúwa bá ní rí Ànábì sọ fún wọn o, sallallahu alaihi wasallam. In kuntum tuhibbuna Allaha fattabi'uni. Bẹ́ẹ̀ bá mọ̀ pé fẹ́ràn Ọlọ́run, ibi ìfẹ́ràn Ọlọ́run òun ni fẹ́ òjíṣẹ́ Ọlọ́run gbọ́dọ̀ wà. Bẹ́ẹ̀ bá fẹ́ràn Ọlọ́run, tẹ́ fẹ́ràn Ànábì sallallahu alaihi wasallam, kí lẹ́ máa ṣe? Fattabi'uni. Ìwà Ànábì sọ fún wọn pé ẹ máa wò mí kọ́ṣe ni. Mo ṣe nǹkan báyìí, ẹ̀yin náà ṣe. Ń ṣe nǹkan báyìí, ẹ̀yin náà jìnnà sí. Gbogbo ẹni tí ó bá tí páàsì ìdánwò yìí kó yẹra rẹ̀ wò pẹ̀lú tí ń bá ń pè, tí ń kílèmù pé òun fẹ́ràn Ọlọ́run àbó òun fẹ́ràn Ànábì sallallahu alaihi wasallam. Ọlọ́run ní ń táwọn ó fi mọ̀ pé ẹ fẹ́ràn Ọlọ́run, ẹ fẹ́ràn Ànábì sallallahu alaihi wasallam, òun ní kẹ́ tẹ̀lé lánàá rẹ̀, òun ní kẹ́ ṣe súnnà rẹ̀ sallallahu alaihi wasallam. A wá bira wa ní béèrè tí ó pé ní èsì rẹ̀ ò sì rújú, bẹ́yàn bá fẹ́ gba Ṣẹ̀tánì láyè tí ó máa dààmú làákàyè rẹ̀ ló kù. Ǹjọ́ àyà yìí sọ̀kalẹ̀, ǹjẹ́ ń bẹ nínú túnmọ̀ fattabi'uni ẹ ṣe mólúdì èmi Ànábì sallallahu alaihi wasallam? Kọ́dà bẹ́yàn ò kéwú, common sense tó láti mọ̀ pé kò sí ń bẹ̀. Torí gbogbo ẹni tí ń jà lórí àṣẹ mòlúdì, àṣà ní gbà, àṣà máa ṣe yìí náà ni, àwọn náà ò rí èsì míì mú wá pé ẹ dákun bàbá, ẹ̀mẹ́ ló là Ànábì ṣe mólúdì sallallahu alaihi wasallam. Wọn ò rí èsì míì mú wá ju pé Ànábì ò ṣe. Ànábì yẹn àmọ̀ pé Ànábì ò ṣe. Kò sínú fattabi'uni nínú. Ẹ dákun, ẹ jẹ́ á gbọ́rọ̀ Ọlọ́run yé. Ìtẹ̀lé tọlọ́run, ìtẹ̀lé tànábì Muhammad sallallahu alaihi wasallam. Kò sínú ọ̀nà tí Kùránì recognize pé fattabi'uni kéyàn ó ṣe mòlúdì. Torí bọ́ bá jẹ́ bẹ́ẹ̀ ni, ẹ̀yin náà rèé sì mú wá bá bí yín pé, ó tiẹ̀, bọ́ ti ẹ̀sẹ̀ kan, bóyá ẹ̀kan péré l'Ànábì ṣe, kọ́dà kò ṣe láàbọ̀, ẹnìkan ò sì rí eléyìí já. Tọ́, bí Ṣẹ̀tánì ọba tún kọ́ ma Ànábì Ádámà ní irọ́ mi, ẹwà ní, ẹ mọ̀ pé èèyàn náà lè má ṣe nǹkan fúnra rẹ̀ kó máa tijú. Àwọn èèyàn náà wọ́n máa bá wọn ṣe ọ̀dà.
Àwọn àlùfáà ní tasliman jadaliyan, agbọ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kò rí bẹ́ẹ̀ o, àmọ́ ká tiẹ̀ pé ó rí bí ẹ ti wíhun náà sẹ́. Ẹ bá wọn kan rólé ànábì sallallahu alaihi wasallam, ẹ bá ànábì bímọ, ààrẹ ìtọ́gbẹ̀yìn ànábì náà àwọn ọmọ ẹ, ìyá ńlá wa Fatima radiyallahu anha. Níjọ́ Fatima kó yàn jọ pé báfúdé bàbá mi dé o, àbẹ́yìn fẹ́ràn ànábì ju Fatima lọ ní ẹ̀já sinmi tanra wa, radiyallahu anha. Tọ́mọ́nu ẹni ọgbọ́dọ̀ ànábì dàgbà ńkọ́, Aliyu bin Abi Talib, tí ẹ bá pé Ọlọ́run ọgbà ká máa adopt èèyàn, ipò ọmọ làlíwà fún ànábì, ọmọ tó gbàtọ́ láti kékeré tó sì wá gbádùn ẹ̀, tó fẹ́ràn rẹ̀ débi pé ọmọ bíbí inú mi ni ó tún fi ṣe ìyàwó. Ó yẹ kọ́hún náà rántí pé bàbá tó ṣe dáadáa fún mi yìí, wọ́n bá gbé ní ọ̀nà téèyàn fi pọ́n ànábì lé lọ́dọ̀ àwọn tó kéwú lọ́dọ̀ ànábì là ń wí o. Ó yẹ rí mú kalẹ̀ pé Àlí ṣe mọ́lúdì bí ẹ̀mẹ́ta, ọ̀dà méjì ló ṣe, kọ́dọ̀ kan Àlí ò ṣe àbọ̀ mọ́lúdì, kò ṣe rí. Àwọn tí wọ́n fẹ̀mí wọn dí gbogbo ìjọba ṣẹlẹ̀ sí ànábì ńkọ́, ọ̀gá wọn l'Abubakar Siddiq radiyallahu ta'ala anhu, thaniya ithnayni idh huma fil ghar. Kò sẹ́ni ó nípò ni, kò sí sẹ́ni tí ó tún ní. Abubakar lọ́lọ́run ròyìn bẹ́ẹ̀ ńgbà tó lé ẹnìkan náà ní bẹ́lẹ́gbẹ́ rẹ̀ tí wọ́n fi ń jẹ́ méjì ń jọ̀hún tí Al-Qur'ani pé méjì, òun náà l'Abubakar Siddiq radiyallahu ta'ala anhu. Bá Abubakar ti wá fẹ́ràn ànábì tó sallallahu alaihi wasallam, kò rórí gbẹ̀já ṣe mọ́lúdì. Ọdún 2 Abubakar gbé ayé lẹ́yìn ànábì sallallahu alaihi wasallam, tábà pàbí bọ́yá gbà tí ó gbẹ̀yìn ànábì ní ọjọ́ mọ́ tí ó ṣe, gbogbo àwọn tá a kà kalẹ̀ yìí gbẹ̀yìn ànábì sallallahu alaihi wasallam. Abubakar ló tiẹ̀ bẹ́ẹ̀, Umaru ló tiẹ̀ bẹ́ẹ̀, Usmanu ló tiẹ̀ bẹ́ẹ̀, Aliyu tá a dákọ lẹ́ẹ̀kan ló tiẹ̀ bẹ́ẹ̀, radiyallahu anhum ajma'in. Ẹnìkan wọn ò kó gba mọ́lúdì jáde o. Ẹ dákun, mo fi ní kọ́dà bẹ́yìn ò kéwú, làákàyè là ń bá sọ̀rọ̀ o. Asinmi agídí. Mọ̀ ń wí nìkan jọ ní mo ní kìí ṣe àléébù ní pé bẹ́yìn náà ṣe rí, àwa náà ṣe mọ́lúdì rí. Ilé kéwú wa tá a lọ, onígbà tí wọ́n máa kọ́ àwa náà jáde pé tọ́ mọ́lúdì ọdún yìí o. Ọlọ́nkọ́ mọ́sá san àfa wa lẹ́san dáadáa. Fadilatu Sheikh Samahatu Sheikh Abdullahi Jibril Imam Sahban, ọlọ́mọ́sá san wọ́n lẹ́san dáadáa, lọ́njà rí wọn pẹ́. Àwọn ni wọn ò dààmú wa, wàláhì àwọn wọn ò dààmú wa. Lójú ọ̀rọ̀ wọn fáwa, torí pé n ta bá lọ́wọ́ wọn ni pé kọ́dà tí wọ́n ṣe tẹ́lẹ̀, ńjọ́ wọ́n gbọ́ pé kò bá súnà mu, wọ́n dírọ́pù ẹ̀, wọ́n fi lẹ̀. Wọn lójú ọ̀rọ̀ ọ̀rùn fáwa, lọ́mọ́sá san wọ́n lẹ́san dáadáa. Torí náà bẹ́lòmí ọba ẹgbẹ́ tí ń kàwọ́ láyà ni pé àwọn bàbá wa ní máa ṣe, mo jogún bá ní. Àwa náà jogún ẹ̀ nígbà tá a rí pé ọ̀dà, àwọn àlùfáà wa ni wọ́n ti ẹ̀kọ́ rí pé ọ̀dà, àwọn èèmọ̀ ń gbà wọn. Àwọn fúnra wọn náà wọ́n ní á kìíní yọ lẹ́rìí. Ntọ́lọ̀ ń fẹ́ nu. Wàláhì ntọ́lọ̀ ń fẹ́ nu. Ó tún gba aládá lórí ìyéhùn. Pé á, ó sì gbọ́ pọ́lọ́wọ́n ọ̀fẹ́ nǹkan yìí. Ń ti náwó nára síbẹ̀ tẹ́lẹ̀, ó sì pàtì. Jẹ́ n rán ọ létí, ntá Abubakar fi gbapò lọ́dọ̀ Ọlọ́run ò jù báwọn lọ. Ntí Umaru fi nípò lọ́dọ̀ Ọlọ́run ò jù báwọn lọ. Ntí Usmanu, Aliyu, gbogbo àwọn sọ̀hábà tẹ́ ń gbọ́ ni, wàláhì ntọ́ sọ wọ́n dé yẹn pàtàkì nù o. Àwọn tó ká agídí borí wípé ìtawà ń bá lọ yìí náà ni a máa bá lọ. Àwọn làbú làábì tó ń pé tàbátì yàdá àbí láhàbí, èwo ni wọ́n fẹ́ jọ ń bẹ́ bàbá? Abubakar, Umaru, Usmanu, Aliyu, àwọn náà ń ṣe nǹkan kan tẹ́lẹ̀. Ńgbà àṣẹ sì dé pé Ọlọ́run ò fẹ́ ìtẹ̀ǹṣe, kò sẹ́rí fún wọn jùlẹ̀. Òun lọ sọ wọ́n dé èèyàn ńlá, èèyàn pàtàkì ní ayé àti lálùkìyàmà. Ó gbọ́ àwọn tí wọ́n ká gidi borí ńjọ́ náà, àbámà ní tiwọn. Ọlọ́mọdé akábàámà bú. Gbogbo àwọn Àbú Àbú tẹ́ ń gbọ́n, Àbú làábì, Àbú jálì, Àbú tọ́líbì, agídí ni. Kò sí nǹkan míì.
Àwọn ò ní kó mi àwa o, kọ́ra bọ́ ọlọ́lọ́run wí, kọ́ra bọ́ ní ọ̀sẹ́rí fún ẹlòmí ògbé, kọ́ra bẹ́ ní mòlúdì ọ̀lẹ́rí, àwọn sá máa ṣe náà ní. Ó dí àlìjánnà tá lùsúnà kan lọ́wọ́. Wàláì, àkànmọ́ à ń pọ́nra wa lé ní, àánú ara wa síra wa ní. Wàláì, ò lè dúó lójú ọ̀nà àlìjánnà ẹnìkan tọ́lọ́run bá ló ṣiṣẹ́ àlìjánnà pé ńgbà tó wò ti wọ̀ ọ̀hún, òun náà ní wọ̀, kó sì ní jẹ́ báwọn. Àmọ́ ká papọ̀ sórí ire, òun làròyé fi pọ̀ o, torí àsìkò rẹ̀ látún wáyé o. Ń tán lọ kè tán yányán, bí náà bá sì tán lásọ, ẹ̀yin àgbàlagbà ilẹ̀ Yorùbá ẹnikẹ́ni ẹ̀jẹ̀ ò gbọ́dọ̀ tán ní èékánná. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ọjà mọ̀lúdì ti kùtà, àmọ́ kè tán yányán. Nígbà tí ọba sì tán yányán òun, torí pàwà náà àgbégbá wà sí pa fẹ́ ṣe wà sí fi ń pa mọ̀lúdì nísìn, àmọ́ a gbọ́dọ̀ máa yán lẹ́kọ̀ọ̀kan báyìí tí è tán yányán pẹ̀lú ògo Ọlọ́run. Kò rújú o, wàláhì kò rújú. Olúwa níbẹ̀ bá fẹ́ràn Ọlọ́run, ibi ìfẹ́ràn Ọlọ́run nìfẹ́ ànábì wà sallallahu alaihi wasallam. Kí ni ìdánwò tọ́lọ́run lóun fẹ́ fi mà? Fattabi'uni, ẹ tẹ̀lé ànábì sallallahu alaihi wasallam. Òun la wá bíra wa yìí, ànábì ò ṣe mọ́lúdì, kò rújú. Àwọn tó fẹ́ràn ẹ̀jà wa lọ, wọn ò ṣe mọ̀lúdì rẹ̀. Ẹnìkan mọ̀ yóò sọ́jọ́ sọ́ lọ ní. Bọ́ bá tiẹ̀ pé àwọn nǹkan míì bá ń fàròyé, mọ̀lúdì ó yẹ kó fàròyé o. Mọ̀lúdì 100 ọdún kan, 100 ọdún 2, 100 ọdún 3, wọn ò ṣe mọ̀lúdì lẹ́yìn ànábì o. Bẹ́ẹ̀ ni, ẹni tí ó bá mọ̀ kó lọ mọ̀ o, sallallahu alaihi wasallam. Kí ló dé tá wá múra kankan kan bí i pé àbí inú ẹ̀sìn tọ́lọ́run ìran ànábì ni sallallahu alaihi wasallam. Tọ́ ọgbà àwọn tó kù ń bẹ́ bọ́lọ̀ ti yọ àwa kú, Ọlọ́run ó yọ ẹ̀yin náà. Àánú yín ṣe wá ni o. Àmọ́ yìí fi ń rinlẹ̀ kìí ṣe bú mọ́jẹ́ ṣètọ́ ni ó lò ọ́. Yà ń gbà wọn ti mọ̀ pé ń lé wa yìí, ládùúgbò wa yìí, nílùú wa yìí, nítorí sọ̀yàn dèèyàn gidi lọ́dọ̀ Ọlọ́run náà nù pé wọ́n ti ń ṣe tí ọ̀dà tẹ́lẹ̀, ńgbà wọ́n sì gbọ́, wọ́n yọwọ́ ń bẹ̀. Agídí tó ń ṣe ń gan ní kó bá yàn, bó ti kó bá Abu Lahabi, àtàbú Jálì, àtàbú Tọ́líbì. Ọlọ́mọsà sọ wá ń bẹ̀ o. Torí náà eléyìí gẹ́gẹ́ bí mùnásábà àsìkò tá a wà yìí, a gbọ́dọ̀ sọ. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ lọ́lọ́run ti yọ kó ń bẹ̀. Ká sì sọ ká yán àìṣe mọ̀lúdì ò túmọ̀ pé èèyàn fẹ́ràn ànábì o, sallallahu alaihi wasallam. Gẹ́gẹ́ bí ṣe mọ̀lúdì ò ti túmọ̀ pé èèyàn fẹ́ràn ànábì àti sọ̀yún àyà Kùránì ti fi rinlẹ̀. Bẹ́ẹ̀ bá fẹ́ fi hàn pé fẹ́ràn ànábì, ẹ jẹ́ wọ́n mọ̀ yín pé súnà ànábì lẹ́ ń ṣe. Olúwa ní téèyàn fi fẹ́ràn ànábì nù, fi fẹ́ràn Ọlọ́run nù, sallallahu alaihi wasallam. Ibi ó ní òdúó dúó mbẹ́, ibi tó ní òkú òkú mbẹ́. Ní bá rí bí wọ́n dánwò ní mọ̀lúdì nísìnyí, àwa ń bì kan lọ́dún kan kí n tún sọ, mo ti sọ ń bì kan náà rí. Àwa ń wo channel kan, wọ́n gbé channel ilẹ̀ Lárúbáwá kan sí. Kò wá intentional, wọ́n kàn ń, ẹni ń gbé kí ọsá débì kan nílùú kan ní Misira ni wọ́n ń ṣe mọ̀lúdì. Abárí tí wọ́n kọ síbẹ̀ gbàgàlà pé Haflatu Laylatil Muhammadiyya, pàtí òru ànábì, pé òní mọ́lúdì. Arábìnrin kan ó sí rílẹ̀, ọwọ́ bọ́ńfò, òun ló lórin tí wọ́n pè ń jọ náà. Ó wá ṣeré fún wọn. Ó wá ṣeré fún wọn. Níbo? Níbi mọ́lúdì ànábì sọ̀rọ̀. Ẹ dákun, sí ń tá ànábì gbé wá nù? Àbọ̀ pósìtì rẹ̀. Torí náà, àwọn tọ̀hún náà, in tí wọ́n fi bá débẹ̀, wọn ò tètè gbọ́rọ̀ sáwọn àfá wọn lẹ́nu ni. Àwọn àfá súnà kún Cairo, bẹ́ẹ̀ ọba parọ́ ló kù. Àwọn náà ké, àwọn tí ọ̀gbọ́ ọ̀gbọ́, in tó padà dì mọ́ wọn lọ́wọ́ nù. Míyàn náà bá ní ìsìn kọ́ lọ pè Sànní Adé wá pé òun fẹ́ ṣe mọ̀lúdì, ṣé kò ní rùn létí? Mẹ́yàn bá tètè jáwọ́ ńbẹ̀, wọ́n padà bá débẹ̀. Wàláhì làzim, obìnrin tí ń kọrin tó sírílẹ̀ àwọn bí ó ń disco nǹkan kan, òun ni wọ́n pè ńjọ́ náà pé kó wá dá wọn lára yá.
Afúlà mọ̀lúdì ọdún yìí. Ẹ wo bí ṣètọ́ ni wọ ọmọ ànábì Ádámà dé. Kí ti ìlú ayọ́mọ́dì bẹ́ẹ̀ òun làwọn àlùfáà fi ń ké o. Torí gbogbo ibi tí irú eléyìí ti ṣẹlẹ̀, ẹ̀kọ́ lọ́lọ́run fi á máa kọ́ káwa náà má jìn sí tí wọ́n jìn sí. Gbogbo ẹ̀ ojú ọ̀nà bẹ́ẹ̀ Nàìjíríà sì ń lọ. Àwọn tó dá mọ́lúdì kalẹ̀, amẹnulé díẹ̀ sí. Mọ́lúdì ànábì nìkan káwọn dálẹ̀. Gbogbo táwọn bá ti rí i pé yọ́ jẹ àwọn èèyàn ni wọ́n ń dálẹ̀. Ẹ lọ́ọ́ ka, kọ́dà bí èèyàn bẹ́ẹ̀ fi ìwé kà lọ́ọ́ ka, wọ́n ń pa àwọn kan ní Fatimid dynasty ní Cairo. Àwọn wọ́n dá mọ́lúdì lẹ̀, Ṣíà ni wọ́n. Àwọn ò sì dá mọ́lúdì ànábì nìkan lẹ̀, gbogbo jẹ́ máa ti rí pé èwo la tún fi rí àwọn èèyàn mú. Àwọn ń ṣèjọba ni. Ṣé mọ́lúdì ànábì lẹ́fẹ́? Ọ̀ya. Ńgbà ọ̀ya wọ́n dá mọ́lúdì Àlí náà lẹ̀. Wọ́n fi ti Fátímà lé. Wọ́n padà dá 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 lẹ̀, wọ́n padà ṣe mọ́lúdì ẹni tí ń bẹ lórí ìjọba. Yà, òun náà tọ́ sí mọ́lúdì. Bẹ́ẹ̀ náà ni Nàìjíríà náà ń lọ yìí o. Wọ́n ti gbé débi mọ́lúdì Sheikh Ibrahim Niasse o. Wọ́n ti kó lórí tànẹ́bí abẹ́yẹn ọmọ tí wọ́n ń travel kí gbogbo Nàìjíríà. Wọ́n ti ṣe ń lọrin wa yìí náà rí. Gbogbo èèyàn wá ń gbogbo, kọ́dà wọn láwọn èèyàn wá from outside the country. Ń bọ̀ ẹ̀ ń lọ kí wọ́n jẹ́ ìgbìyànjú ẹ dákun, ń bọ̀ ẹ̀ ń lọ. À ń lọ ṣe mọ́lúdì Sheikh Ibrahim tí wọ́n bí ń Senegal, ń lọ ṣe Nàìjíríà ńlọrin. Àwọn kan ti lọ Senegal bá ti ń wí náà nísìnyí, wọ́n lọ ṣe mọ́lúdì. Àwọn ọ̀rẹ́ wa Senegal, àwọn máa fi wá ṣe ẹ̀yẹ́ ni pé Ọlọ́run máa fi jẹ àwọn sí sọ́wọ́ ẹ̀yìn Nàìjíríà. Àwọn èèyàn yín wọ́n ń tú wá ní kẹ̀kẹ́tíkẹ̀tí. Ọlọ́run ó ṣàánú wa. Ó ṣàánú wa o. Ẹ dákun, eléyìí tá a sọ yìí, ń dùn wá ni o. Àánú yín ń ṣe wá ni o. Kéèyàn ó tètè gbọ́. Kò sí ní téèyàn fagídí ṣe ń bí ọ̀rọ̀ ẹ̀sìn o. Ẹ̀ ń repeat rẹ̀ bọ́ tí ẹ̀ mọ́ kéwú. Bíra rẹ láwọn questions yìí kó fi làákàyè dá rẹ lóhùn. Séèyàn mọ̀ yọ sọ́jọ́ sọ lọ dá rẹ lóhùn. Sànẹ́bì ṣe mọ́lúdì ààrẹ dá rẹ lóhùn kò sí. Ọmọ ànẹ́bì tó gbẹ̀yìn ẹ̀ sọ́pọ̀ àwọn èèyàn jọ ṣe mọ́lúdì rẹ̀ kò sí. Ọmọ tó gbọ́dọ̀ ẹ̀ tó tún fọmọ bíbí inú rẹ̀ fún só ṣe mọ́lúdì rẹ̀ kò sí. Àwọn ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n fẹ̀mí wọn dí gbogbo ohun tí ó ṣẹlẹ̀ ń bí wọ́n nífẹ̀ẹ́ rẹ̀ dé. Àtọwọ́ àtọ̀nà wọn gbogbo ẹ̀ làwọn fi kalẹ̀ pé tí ó bá ṣe ànẹ́bì kó kó gba àwọn eléyìí lọ. Ọ̀gbọ́n bá wọn sọ̀hábẹ́ tí máa kí ànẹ́bì lójú ẹ̀rí. Bí abi anta wa ummi. Ọ̀rẹ́ máa banú àdìsí bẹ́ẹ̀. Wọ́n bá fẹ́ àṣọ ànẹ́bì pé wò ó, digbí la wà lẹ́yìn rẹ̀. Ǹjẹ́ wọ́n máa wí fún bí abi anta wa ummi. Ǹjẹ́ wọ́n bá kan láburú kọ́kọ́ kan ìyá wa àti bàbá wa kó tó kàn wá ànẹ́bì sallallahu alaihi wasallam. Tá ń tó bẹ́ẹ̀ mọ́nú wa lónìí, náà kàn ń tanra wa. Mòlúdì lọ́wọ́ afẹ́ fi fìfẹ́ ànẹ́bì hàn, tá ànẹ́bì ọ̀bẹ̀ ọ́. Àwọn wọ̀nyí bí wọ́n ti fẹ́ràn ànẹ́bì tó yìí, wọ́n fi ìyá wọn di, wọ́n fọmọ wọn di, wọ́n fẹ̀mí ara wọn di, wọn ò ṣe mòlúdì ànẹ́bì o sallallahu alaihi wasallam. Torí náà ẹ dákun, Ọlọ́run kọjá létí tá a fi gbọ́rọ̀. Mo ní ọ̀rọ̀ mòlúdì ọ̀ yóò rújú, mi ò mọ àwọn tí ń darú mọ́ àwọn èèyàn lójú ni. Wọ́n ṣe Islam for hundreds of years, hundreds, centuries. Tó gbogbo àwọn tó gbé ayé ń gbà ní àwọn ọmọ tọ́lọ́run fẹ́, àbí àwọn tó dé lẹ́yìn àìmọye ọgọ́rùn-ún ọdún, àwọn náà wá ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé mòlúdì lọ̀rọ̀ kan. Ọlọ́run ṣamọ̀nà wa. Torí náà bó ti jẹ́nu, ẹ dákun, ẹ já fura o. Ní wọ́n bá ń gé wa lọ́wọ́, ẹ má jà máa bọ̀ ká bí àṣà Yorùbá. Gba wọn gé àwọn èèyàn lọ́wọ́ mọ́lúdì ànábì, wọ́n bá tún dá sí ti Shehu Ibrahim, ọlọ́lọ́mọ yìí tó tún kú. Ọlọ́run ṣamọ̀nà wa. Tọ́ ká padà síbi ara ń téèyàn fi fẹ́ràn ànábì ní máa kàtàn ìgbésí ayé rẹ̀. Èyí ó pè rẹ̀ ju mọ́lúdì lọ. Ó béèrè pé ẹ dákun bó lànábì gbáyé sallallahu alaihi wasallam. Torí kíni èmi náà fẹ́ máa gbèrú bẹ́ẹ̀ ni. Àníyàn òun nìkan tó gba ládá. Torí náà ká padà síbi tírà ìtàn ìgbésí ayé ànábì sallallahu alaihi wasallam. Al-Fusulu fi Sirati Rasul sallallahu alaihi wasallam.
Ọ̀rọ̀ nípa Ghazwatu Badr al-Kubra ibẹ̀ la wà. Ogun Badari, Badari ńláńlá, àti ké pé ogun Badari ẹ̀ẹ̀mejì ló ṣẹlẹ̀. Badr as-Sughra wa Badr al-Kubra. Mo rò pé ibi tá a dé ní náà ń bọ́ láti bẹ̀rẹ̀. Náà.
بلغ رسول الله صلى الله عليه وسلم أن عيرا مقبلة من
Anna 'ayran. طيب، بلغ رسول الله صلى الله عليه، وذلك أنه لما كان في رمضان من هذه السنة الثانية. Ńgbò di Ramadan ọdún kejì tá Nábì dé gbòòrò Madina sallallahu alayhi wa sallam. Balaga Rasulallah sallallahu alayhi wa sallam anna 'ayran muqbilatun min ash-Sham suhbata Abi Sufyan. Ìró wá bá Nábì pé àwọn kan ń bọ̀ tí wọ́n ń kó ẹrù bọ̀, ẹrù ọjà tí wọ́n tà tí wọ́n lọ rà láti bo, láti Sham. Sham ní ibi tá ń pè ní Syria, Philistine, Lebanon, Al-Urdun, gbogbo àwọn ìlú tó pọ̀ lónìí gbogbo wọn lójú ayé Ànábì, kí ni wọ́n ń pè wọ́n? Asham. Ibẹ̀ ni wọ́n ti ń kó ọjà bọ̀. Ta ní ń tẹ̀ lọ́jà yìí bọ̀? Òun ni Abu Sufyan. Níjọ́ yìí Abu Sufyan jọ́ kan náà àwọn ọ̀gá àwọn kèfèrí kó tó padà wá dọmọlẹ́yìn Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Abu Sufyan òkì rẹ̀ nu, kúníyà rẹ̀ nu, ó kọ ẹ̀gan ní kíni? Sakhr ibn Harb. Sakhr ibn Harb. Kọ́dọ̀ padà wá di àna Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ìyá ńlá wa Ramla ibnatu Abi Sufyan. Wọn tún máa pòun náà ní Ummu Habiba, ọlọ́mọsàbá wa yọ́nú sí, àti gbogbo àwọn sọ̀hábì Ànábì Muhammad, àwọn ìyàwó Ànábì, àwọn sọ̀hábì Ànábì sallallahu alaihi wasallam. Ọmọ bíbí inú Abu Sufyan ni. Èyí náà jẹ́kọ̀ọ́ fún wa bí èèyàn bá ń bá èèyàn jà nítorí tọlọ́hun yóò tètè parí níjọ́ tẹ́ni òun náà bá ti dẹni Ọlọ́hun. Ẹ̀rọ àwọn ìjà tí è parí kìí ṣe torí tọlọ́hun lẹ́ fi ń jà ní. Abu Sufyan ọ̀tá ló jẹ́ fún Ànábì ńgbà yìí sallallahu alaihi wasallam. Àmọ́ lórí kíni? Lórí tọlọ́hun. Ànábì ńlọ́lọ́hun wí, òun ló sá wí. Ǹjẹ́ Ọlọ́run sì nílò rẹ̀ tó fẹ́ràn rẹ̀ tó ní kóun náà gbọ́ pé á Ọlọ́run ní ń wí ní Ànábì ń wí lóòótọ́, ìjà parí. Allah tún di kíni? Ó padà di kíni? Àna Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Torí náà káwa náà fi yín kẹ́kọ̀ọ́. Pọ̀lọpọ̀ ní tí àwọn èèyàn ń jà sí lónìí tí wọ́n ń gbé wàláhì kò ní parí, ẹ bá wádìí ọ̀rọ̀ ayé ni, kò ṣe torí tọlọ́hun. Ìjà torí tọlọ́hun bẹ́sìn bá ti dà yín pọ̀ yọ parí. Àmọ́ báyìí pé nǹkan míì lẹ̀ ń jà sí, ó ṣeé ṣe kó má parí o. Kò sì dáa kí mùsùlùmí ọmọ lérí pé a tí ì dàlùkìyámà ó ti tánu àtúnkíra wa mọ́, ọ̀rọ̀ burúkú ni o. Kò gbọ́dọ̀ máa jáde ní mùsùlùmí sí mùsùlùmí. Ànábì sallallahu alaihi wasallam ní mùsùlùmí ò gbọ́dọ̀ yẹn di kọjá ọjọ́ mẹ́ta. Ọjọ́ mẹ́ta yìí náà dáa mọ́ gẹ́gẹ́ bí Ìsìlámù ṣe jẹ́sìn fitra, ẹ̀sìn tí èé deny kí ni nature ọmọ Ànábì Ádámà. Wọ́n mọ̀ kí inú lè máa bíyàn, ẹlòmíì ìjọ kan inú rẹ̀ lè má tutù, ìjọ kejì náà Ọlọ́run bùn ọ, ìjọ kẹta ọba tí wàá kọjá ọjọ́ kẹta Ọlọ́run ò bùn ọ. A gbọ́dọ̀ yẹn di kọjá ọjọ́ mẹ́ta. Torí náà Abu Sufyan ní ń tẹ̀lé ọjà àwọn ará Maka bọ̀ fi thalathina aw arba'ina rajulan min Quraysh. Kọ́dà àwọn tó wà pẹ̀lú rẹ̀ ńjọ́ náà láti inú ran Quraysh, àwọn ará Maka. Al-Imam Ibn Kathir ní wọ́n tó 30 àbí 40. Bọ́rọ̀ tán ti rínu ìtàn àlèpá àwọn kan kan gbá 30 ni wọ́n, àwọn kan gbogbo ẹ̀ làwọn àlùfáà wa kọ kalẹ̀. Òun lọ́fà tẹ́ mọ́ gbọ́ aw ó ní thalathin fi thalathina aw arba'in, á 30 àbí 40. Kí ni ń tì ọ́ lójú ń bẹ̀ tó sọ̀rọ̀ bó ti gbọ́? Torógbó ń tọ́ da ẹ̀sìn rú nílẹ̀ Yorùbá lónìí, òun ni pé ọ̀rọ̀ dàrú máa fà lójú. Ọwá wò pé dojútì ni ó jẹ fún un ká máa pé àbí àbí à.
Yọ kàn wí kan ni tí ó dá lójú pé ntọ́lọ́run wínú, ẹ̀ṣẹ̀ ńláńlá ni o. Ẹ̀wò eléyìí nísìnyí ọ̀lọ́rọ̀ ẹ̀sìn nínú pẹ̀lú ọ̀rọ̀ ọ̀tàn ni àwọn etíjú pé wọ́n ní 30, àwọn kan ní kíni 40, wọ́n bọ́ tiẹ̀ kó mẹ́nu. Torí náà ẹ dákun, ẹ̀já fi sáàrin yìí náà. Òsìntẹ́yìn ọgbà ń bí kọ́ kan gbà pọ́nlé ìjókòó kan ìjókòó méjì kọ́ dáràn bọ́rẹ̀ lọ́rùn lálùkìyámà tí ò ní tán. Àwọn yìí náà gbọ́ tiẹ̀ náà wọ́n lọ gbọ́ tẹlòmíì náà kí n wàhálà. Torí náà ká kẹ́kọ̀ọ́ ara ẹ̀kọ́ tá a fẹ́ ká máa kọ́ níbi ìtàn ìgbésí ayé Ànábì sallallahu alaihi wasallam, àwọn àlùfáà súnà bí wọ́n ti kọ́ kalẹ̀. Wa hiya 'irun 'azima, ọjà tó tóbi ni tí wọ́n kó bọ̀ ǹjọ́ náà láti ilẹ̀ Sham. Tahmilu amwalan jazila, owó tó pọ̀ ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀ fáwọn ará Quraishi. Fanadaba an-nabiyyu sallallahu alaihi wasallam an-nasa lil-khuruji ilayha. Ànábì ké sáwọn èèyàn pé ẹ jáde lọ pàdé wọn o. A ti sọ ìdí fún wa kí ló dé táwọn mùsùlùmí fi ń ṣe báyìí láwọn àsìkò yìí. Àwọn ará Mẹ́kà gbogbo ń táwọn mùsùlùmí ní ni wọ́n gbẹ́sẹ̀ lé. Gbogbo ẹni ó bá lóun fẹ́ tẹ̀lé Ànábì sallallahu alaihi wasallam, gbogbo nǹkan ní wọ́n gbà kalẹ̀ Mẹ́kà, wọn ò jẹ́ wọn mú jáde. Kọ́dẹ̀ ni ó jẹ́ bílọ́níà nígbà ni tó ṣe déédéé bílọ́níà. Ara wọn ni Suhaibu Rumi. Wọ́n wí fún un ní pé lẹ́yìn aṣọ tí ń bẹ lọ́rùn ẹ̀, ò gbọ́dọ̀ mú nǹkan kan kó yàn yìí. Torí náà ni ó fi fà á pé àwọn náà ń retí opportunity pé ah, inú nǹkan wa tí wọ́n kó, ah, bọ́lọ̀ máa ní a rí gbà ń bẹ́ẹ̀. Kìí ṣe pé wọ́n ṣàbòsí, wọ́n fẹ́ gba kíni, wọ́n fẹ́ gba ẹ̀tọ́ wọn ni. Ànábì Muhammad sallallahu alaihi wasallam ké sáwọn èèyàn bẹ́ẹ̀ wípé wa amara man kana dhahruhu hadiran bin nuhud. Ànábì sallallahu alaihi wasallam ní no filẹ̀ ẹ́ no wọ́n plọ́gì kìíní kan tẹ́lẹ̀, wọ́n ti yọ ni. So kìíní yẹn kò fẹ́ dáadáa tẹ́lẹ̀. Ala kulli hal, ká padà síbi ọ̀rọ̀ tàn gbésí ayé Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Wa amara man kana dhahruhu hadiran bin nuhud. Ànábì ní gbogbo ẹni ó bá ní ẹ̀yìn, ẹ dákun àwọn ọmọ kéwú, ẹjá fi sáàrin yìí. Kéwú téèyàn ọba mọ̀ tún mẹ́ kó tún àfáà bí o. Pé ẹ dákun àfáà kíní tún mọ kíní yìí. Pọ̀lọpọ̀ ní ń fi ọgbọ́n erí, wọ́n fi ń da ẹ̀sìn rú, ẹ̀ṣẹ̀ ńláńlá sì ni. Ẹ̀wọ̀lẹ́ yìí tí mo wí yìí nísìnyí, kíni tún mọ dhahru? Ẹ̀yìn. Bọ́ọ̀bì wọn bá tu literally nísìnyí yóò pé man kana dhahruhu hadira, ẹni ẹ̀yìn rẹ̀ bá ń bẹ ńlé o. Hadiru lẹni tí ń ṣe kíni, tí ń bẹ ńlé. Ẹni tẹ́yìn rẹ̀ ń bá ń bẹ ńlé, Ànábì lẹ́ni ẹ̀yìn rẹ̀ bá ń bẹ ńlé o, kó jáde o. Tọ̀tà lẹ́yìn rẹ̀ ò sí ńlé. Òsùlùbù Lárúbáwá ni. Lárúbáwá náà ní tí wọ́n ń pè ní idiomatic expression. Pé bá a bá wí nǹkan báyìí, ìtumọ̀ rẹ̀ ní gbogbo èdè lónìí. Yorùbá ní tiẹ̀, èèbó ní tiẹ̀, Lárúbáwá náà ní tiwọn. Bẹ́yàn bá wá ka débi eléyìí, àbáwọn tó yẹ pé ní wọ́n ń ka kéwú, wọ́n ń kéwú gbígbà tí yẹn ń kàwé ìròyìn kọ̀ láàfáà, òun náà ni wọ́n máa kà á, ni wọ́n máa gbọ́ nǹkan ẹ̀yẹ, yọ gbọ́gbọ́ kú gbọ́ ńgbà mí. Irú àwọn nǹkan wọ̀nyí àbí kọ́ ọ̀rá àfáà tóun ti karú ẹ̀ rí. Bí a níta Ànábì ń wí àyín ni pé ìtumọ̀ bí Lárúbáwá bá léyàn ní dhahru, ìyẹn ni pé ó ní nǹkan tí ó gùn nù. Ó ní kíni? Ó ní tí ó gùn. Torí pé ẹ̀yìn nǹkan ní ni ó gùn, yóò gun ẹṣin lẹ́yìn, yóò gun rànkúnmí. Àmọ́ Lárúbáwá ò ní gbẹ̀yìn ẹṣin, wọn ò ní gbẹ̀yìn rànkúnmí, ẹ̀yìn tiẹ̀ náà wọ́n ó pè é. Àmẹ́ni ọba ti mọ kéwú débẹ̀ yọ gbọ́ yé pé Ànábì ní tọ́, ẹni ọba ní nǹkan gùn o, kó tètè jáde o, ẹṣin ló ní ni o, rànkúnmí ló, gbogbo ní téèyàn bá gùn, torí ńlá nídìí jù bàbá fẹ́ jáde jihadan fi sabilillah. Torí náà ẹ dákun fún àwọn ọmọ kéwú, ẹja fi èsì.
Bilmunasaba torí tó jẹ́ ń wí kíní yìí, oríṣiríṣi experience la máa rí. Inú àwọn ọmọ ya yín dáadáa kan ló pè mí ń jò ní kìí ṣe lọrin bí. Ó wá ní kéwù kan kò yé òun bí wọ́n ti tú fún un, àmẹ́mí òun ṣe bákan ń pa rẹ̀. Ń dákun bó ní kíni tún mẹ́ gan pé torí nílùú táwọn wà ní oko kan ní nígà, àwọn ní àwọn máa lájá, àwọn máa lò, àwọn máa fi dẹ ọdẹ, àbí káwọn máa fi ṣọ́ àwọn màlúù àwọn àbí nǹkan kan. Múná èyí wọn láì fi ìṣẹ̀rí àfaramọ́. Ó wá ní tí ó yé òun ni pé ó wá sẹ́ndì àdífì òun sí mi pé wọ́n lá Nabi sallallahu alaihi wasallam ní ẹni ó bá lọ ra ajá tí ń lu ajá, illa kalban dariban, nínú tíra tí wọ́n kà fún, àfáà tó kà fún náà ò ṣe mistake bí wọ́n ti kọ síbẹ̀ nù. Tọrọ ṣe ó skánù tíra wọn, ó fi ránṣẹ́ sí mi, ahlan wa sahlan. Ó fi tíra wọn ránṣẹ́ sí mi pé kí n dákun kí n bá ń wò ó. Illa kaliban dariban. Ìgbé àyàfi o, ajá téèyàn ó ní tí ò ní gbẹ́sẹ̀ o. Ń gbọ́ pé dariban, ọlá àfáà tó wá tu fáwọn wá ní, sẹ́mọ̀ pé ọmọ pé dọ́raba ó lùnú. Ọ ní àfi kéèyàn máa na ajá òun. Àwọn máa wá na àwọn ajá yìí. Pé ànábì náà ló wí bẹ́ẹ̀. Sallallahu alaihi wasallam. Bọ́ bá fẹ́ lájá tó ní gbẹ́sẹ̀ o, ọmọ ṣètò ìyà fún yín o. Bí ó ti wí ni, ó ní illa kaliban dariban. Kò kọ́ máa lu ajá yìí. Ah, mo ní ìta ànábì wí kọ́ yìí. Àwọn tó tẹ tíra yìí, àwọn náà kọ́ dádánwò lẹ̀. Gbogbo ẹ̀yin tẹ ní printing press, bẹ́ẹ̀ bá tẹ̀ tán ẹgbẹ́ àwọn èèyàn wọ́n bá yín kà wò, torí ẹ̀ṣẹ̀ tẹ́ máa gbà gbogbo ẹni tí bá ń tútù kútù, ọba ipá Al-Kùránì lẹ sì tẹ̀, ọba ipá hadith ànábì lẹ sì tẹ̀. Hadith yìí bó ti wá lọ́dọ̀ ànábì sallallahu alaihi wasallam, kaliban dariyan, ọmọ méjì ní ń bẹ lábẹ́ rẹ̀. Mo rò pé bí àwọn ti gbé débi òǹtẹ̀, bóyá íǹkì fèdì, ọba yọ ọmọ kan kú, ọba di kaliban dariban. Ẹ̀mọ̀ kọ́ bá tẹ̀ pé dọ́ríbà òun ní lu nǹkan nu, ẹnìkan bá tẹ̀ tún tú, ọba tún tú pé àfikọ́ máa lu ajá yìí o. Pé ànábì náà ló sì wí bẹ́ẹ̀ o, sallallahu alaihi wasallam. Ẹ̀rí pé àdánwò ni. Kaliban, kí lànábì wí? Ìtumọ̀ kaliban dọ́rì yá náà lajá ọdẹ. Ajá tó tó fi dẹ kíni? Tó fi dẹ, tó fi ṣọdẹ. Tó lè, ó lè lé nǹkan, lè lé ehoro, lè lé nǹkan kan. Torí náà, mo fi ní, béèyàn bá, bí kéwú ò bá yéèyàn, kò sí ìtìjú ń bẹ ọ̀gá àfá, irú tí àfá dáadáa yìí ṣe, kọ́dà kìí ṣe lọrin yà yín. Pé a kì í dákun, ṣe ń tà nẹ́bì wí náà ní, sallallahu alaihi wasallam. Náà bá nẹ́bì ti wí kọ́ wọn. Àmọ́ ó dàbí pé ẹni ó tú fún ọ náà, mistake rẹ̀ náà pọ̀. Àwọn tó kọ́ tẹ̀ ni wọ́n dádánwò yìí lẹ̀. Wọ́n sọ dọ́ọ̀rì yá ń di kíni? Dọ́ọ̀rì bá ń. Eléyìí náà ni ó mú mi pàkíyèsí, ntẹ́yàn ọba mọ̀ kó béèrè. Ọ̀pọ̀lọpọ̀ ntí kọ́dà àfáà mi rò pé bó ti rí nu. Bàbá dákọ̀ Àlí nísìnyí nínú tíra kan, kí lẹ́rìí tí wọ́n kọ sẹ́yìn rẹ̀? Karramallahu wajhahu. Ọ̀pọ̀lọpọ̀ tíra bẹ́ẹ̀ ti bá nù. Àwọn nusakh, àwọn tí máa da tíra kọ ń jọ̀hún, àwọn ni wọ́n ń kọ bẹ́ẹ̀. Àwọn sọ̀hábè ṣe yàtọ̀ láàrin ara àwọn tábè yìí tí wọ́n délé àwọn sọ̀hábè, gbólóhùn kan ni wọ́n fi kí gbogbo àwọn sọ̀hábè ànábì. Òun ni pé kíni? Radiyallahu anhu. Wọ́n yé dátà líyan rí lọ́tọ̀. Ń gbòdì pa àwọn Ṣíà dé pẹ̀lú àṣejù. Bọ́ bá tiẹ̀ dìbò mẹ́rin, alayhi salam wọ́n kọ bẹ́ẹ̀. Karramallahu wajhahu tiẹ̀ tún fúyẹ́. Bẹ́ẹ̀ bá rí àwọn tíra mi nísìnyí bá ti rí Aliyu, Fatima, alayhi salam, alayha salam. Wọ́n sọ wọ́n dà nábì Ọlọ́run. Ìwọ́n ń dà mẹ́lòmí gbà ẹ̀sìn ní kíní yóò dá nínú tíra yìí, tíra eléwé pupa tí wọ́n ti tẹ̀ láti jọ́hun. Ẹ bá àwọn èèyàn lọ́tẹ̀.
Àwọn tó bẹ̀rẹ̀ àdánwò yìí nígbà táwọn àlfáà onímọ̀ ìjìnlẹ̀ tí wọ́n wádìí nínú àwọn àlfáà ńláńlá tó kù láyé lónìí tẹ́mi gbọ́rọ̀ yìí lẹ́nu wọn tí wọ́n kọ́ wa bẹ́ẹ̀, òun ni bàbá wa Sheikh Abdul Muhsin Al-Abbad Al-Badr hafidhahullahu ta'ala. Bàbá yìí ni Vice Chancellor Islamic University Madina tẹ́ ẹ máa gbọ́ ni láti 60s, wọ́n sì ń bẹ láyé dìsí. Wọ́n ti ṣe Vice Chancellor láti gbà wọn. Ọmọ bíbí inú wọn Professor Abdulrazak Al-Badr, òun ló supervise mi ní PhD. Wọ́n yẹ sáfà kéèké, ọmọ wọn ga àfà ńlá ni, àfà tèmi. Wọ́n ṣàlàyé yìí fún wa torí bí bàbá ti dàgbà tó lẹ́yìn ìgbà wọn kúrò ní VC, wàláhì wọ́n tún wá ń kọ́ wa ń kíláàsì. Àwa yóò bá 60s ń bó láwà, àmọ̀gbà wọn jẹ VC. Àmọ́ àwa kéwú Mẹ̀dínà ní 90s. Síbẹ̀ náà bàbá yìí kọ́ èmi ní kíláàsì fódìdí ọdún kan. Táwọn náà ní táìmù nínú timetable. Bàbá yìí sì ṣe wọ́n mọ̀ wá. Kọ́lá àwọn òrí náà máa ń gbà wọn fà wọ́n wá ní. Ọlọ́run mọ́sá san wọ́n lẹ́san dáadáa o. Torí náà kí ẹ̀yin ọmọ kéwú kẹ́ mẹ́lẹ́yìn òun náà, kìí ṣe gbogbo ohun téèyàn bá bá tí wọ́n fi Lárúbáwá kọ, òun náà lọ jẹ́ ọ̀nà mọ́ o. Ọ̀rọ̀ mòlúdì tá a sọ ń bẹ̀rẹ̀ yìí tí ń dààmú ẹlòmíín ńlá káì tí ò tí mọ̀dì sínú, yọ̀ọ́ra àwọn aládàánwò kan náà tí ń ṣe tíra mòlúdì. Nígbà wọn bá sì ti fi Lárúbáwá kọ, òun ti rò pọ̀rọ̀ gidi nu, kò sọ̀rọ̀ gidi ń bẹ. Ọ̀rọ̀ gidi lọ̀rọ̀ Ọlọ́run àti kíni àti sunna Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Bí èèyàn kan bá ti ní á, ẹnìkan náà sì tún ṣe tíra oní mòlúdì dà, bí pé ẹ̀mélòó là Ànábì ṣe mòlúdì, kò lè rí yìí kọ. Nígbà nǹkan ọ̀kọlù pé ẹ̀mélòó ni àwọn ọmọ Ànábì ni, ọkọ ọmọ Ànábì ni, àwọn ọ̀rẹ́ Ànábì ni tó fẹ́ràn ẹ̀, ẹ̀mélòó wọ́n ṣe mòlúdì lẹ́yìn ẹ̀? Wọn ò ṣe. Ìmáàmù Málìkì ò ṣe mòlúdì, kò gbọ́ rí. Ìmáàmù Ṣáfì ò gbọ́ rí. Abu Hanifa ìmáàmù ò gbọ́ rí. Ìmáàmù Hanbali ò gbọ́ rí. Lẹ́yìn ìgbà tí gbogbo àwọn dáadáa dáadáa yìí ti kú láyé, làwọn kan hun orí. Làwa wá tẹ́ pẹpẹ rẹ̀ lásọ́ di nǹkan gidi lónìí. Torí àrán ti tàwọn àìmọ̀ òun lẹ́ẹ̀kan tá à ń wí. Kọ́dà gba àwọn ìmáàmù Bukhari wọn ò ṣe mọ́lúdì lójú ayé àbí ọ̀tán. Gbogbo àwọn àfáà tó kọ́ àdífì kalẹ̀ yìí, àwọn ti lọ tán wọn tó bẹ̀rẹ̀ ránranrun yìí. Èyí ń lọ ọmọ Nàìjíríà wa tẹ́gbálé, ẹlòmíín travel nítorí ẹ̀ lọ Senegal, lọ ṣe mọ́lúdì. Ẹjá bẹ̀rù Ọlọ́run, ẹjá mọ̀ pé ntẹ́yàn fi fẹ́ràn Ọlọ́run, tí fẹ́ràn Ànábì èsì ẹ̀ńbẹ̀ náà Al-Qur'ani, Olúwa ní kíni, fattabi'uni, ẹ tẹ̀lé ntẹ́mi Ànábì bá wí o. Kò sí nínú ntá Ànábì wí pé ká máa ṣe mọ́lúdì o. Kò sì túmọ̀ pé èèyàn fẹ́ràn Ànábì. Àwọn tá a kà kalẹ̀ yìí fẹ́ràn Ànábì jù wá lọ. Èèyàn bá tán rẹ̀ lókù, ó fẹ́ràn Ànábì ju Fátímà ọmọ tó bí lọ ní, radiyallahu anha. Ó fẹ́ràn Ànábì ju Àlí lọ ní, ẹni ó gbọ́dọ̀ Ànábì tó tọ́ tó rèé tó tún fọmọ fún. Ó fẹ́ràn Ànábì jẹni tí Ànábì fọmọ kan fún, ó kú Ànábì tún fún lómi. Ìfẹ́ wo ló ju báwọn lọ? Uthmanu nù Ibn Affan. Odidi ọmọ obìnrin méjì Ànábì ló fi kún, ló fi fún. Inú rìwáyà kan wọ́n lá Ànábì ńjọ́ tí ọmọ kejì tún kú, Ànábì ní ya Uthman, law kanat indana thalitha la ataynak. Bàbá nìkan sí ni àbá tún fún ọ. Irúfẹ́ wo ló jù yìí ń lọ? Ànábì fẹ́ràn wọn, àwọn náà fẹ́ràn ẹ̀. Síbẹ̀ kò sẹ́ni tí ó ronú pé mòlúdì lọ́kàn o. Ẹ lè bá wọn ìwọ̀n yìí gbèlè pẹ́ jù wọn lọ nípò. Kọ́dà ń bí ìfẹ́ Ànábì sallallahu alaihi wasallam. Torí náà, Ọlọ́run ṣamọ̀nà wa o. Ìgbélé ìtayà lọ yìí náà ó ṣe pàtàkì. Man kana kíni zaharuhu, ẹni ọba ní tí ó gùn ní jẹ́ bẹ́ẹ̀ o. Kálíbá ń dọ́ọ̀rì bá ń, kálíbá ń dọ́ọ̀rì yá ń. Kò síbi Ànábì tí ní ọmọ ṣèyà fájá ń jojúmọ́ o. Pé wọ́n ní bí àbá fẹ́ lájá tí ó fẹ́ gbẹ́sẹ̀, yọ máa ṣẹgbà fún ni. Ànábì ò wí bẹ́ẹ̀ o. Sallallahu alayhi wa sallam. Ọjọ́ ti lọ, ẹja dó báyìí náà. Insha Allahu ta'ala. Ọlọ́run jà tún dìgbà mí lọ. Wa sallallahu wa sallim wa barik ala nabiyyina Muhammad wa alihi wa sahbihi. Ẹni ọba ní ìbéèrè o. Naam.
Alaikum assalam wa rahmatullah.
Ìbéèrè tí mo fẹ́ béèrè pé
Naam.
ìbéèrè mi ni pé ẹnìkan wọ́n kó fún pé wọ́n kó sínú
Ń gbọ́.
ẹnìkan wọ́n kó fún ó kó sínú àkáǹtì jẹ́ Jaiz account.
Naam. Naam.
So owó yẹn wá yí di profit, wọ́n lè ṣí àkáǹtì ẹ̀ pẹ̀lú ẹ̀.
Naam.
So ẹni yẹn wá ń rò pé ṣé owó yìí ara owó tí wọ́n kó fún pé kó pamọ́ ni àbí títí ẹ̀ ni?
Àrò tán kó pamọ́ bò. Òun ló lówó.
Owó kan wọ́n pamọ́, wọ́n kó fún kó pamọ́ ni.
Ok, òun kó lówó.
Kọ́ lówó nínú àkáǹtì ẹ̀ ló wá kó sí.
Ok. Aha.
So owó yẹn wá yí di profit.
Ok.
Ṣé owó yẹn ara owó tí wọ́n kó fún ni àbí òun ló ní?
Ó ti yé, ó ti yé. Ọlọ́run san yín lẹ́san dáadáa. Mo rò pé béèrè náà yé. Wọ́n kówó fẹ́ nìkan pé kó bá wọn tọ́jú ẹ̀ àbí? Òun á wò pé à, níbi Nàìjíríà dé yìí, èèyàn gbọ́dọ̀ wá kó owó sábẹ́ awọ. Àbí wọ́n ní òun kó sínú báńkì inú ilé. Ó wá lọ kó sí àkáǹtì. Nígbà tí ó sì tún ṣe dá àkáǹtì tó dá lọ́lọ́ kó sí, ẹ̀lá àkáǹtì Jaiz Bank àbí? Inú báńkì tó dá ní Jaiz Bank wà o. Kò sẹ́ni tó pé. Àmọ́ kí èèyàn máa fi Jaiz Bank wé àwọn báńkì tó ṣílẹ̀kùn àti wíńdò rìbá kalẹ̀, ọ̀rọ̀ burúkú ni. Àpá àwọn náà ò láṣìṣe, kò sí ta ni ò láṣìṣe. Àmọ́ nínú báńkì tó dáa tí ń sọ kí lọ́lọ́run fẹ́ ká ṣe, kí lọ́lọ́run ò fẹ́ ká jìnnà sí, ọ̀kan nínú wọn, òun ní kíni báńkì tẹ́ dákọ̀ ní Jaiz Bank. Torí náà ẹni òun ó ṣe dáa pé Jaiz Bank lọ́lọ́ kó owó sí. Ẹ wá ní owó yìí náà wá ń lé, ká bẹ̀rẹ̀ ọ̀rọ̀ láti bẹ̀rù náà. Owó tí ń bá ń lé nínú Jaiz Bank, profit lè yíhun kìí ṣe interest o. Torí ká gbọ́yé o, Olúwo pé kó ṣòwò ọmọ jèrè o. Kí lọ́lọ́run lóun ọ̀fẹ́, rìbá lòun ọ̀fẹ́. Níbo ló ti wí inú Al-Qur'ani? Wa ahallallahu al-bay'a wa harrama ar-riba. Ọlọ́run ní mo ṣe ní halali fún yín, gbogbo ọgbọ́n tẹ́yin náà bá mọ̀ tẹ́ fi pawọ́dà, pawọ́dà tó òwò là ń wí o. Ọmọkùnrin ni wọ́n ń pawọ́dà tó ògùn. Ìyẹn ni pé ẹ bá ti tajà tẹ́ rajà tí tọrọ di sílé. Olúwa ni mo yọ̀ǹda o, halali ni o. Irú àwọn báńkì wọ̀nyí, àwọn náà lọ́nà tí wọ́n máa gbà ṣe bẹ́ẹ̀. Ní báwọn náà bá rí pé nǹkan lé, wọ́n ó jọ wá pín láàárín àwọn àti ẹni tó ní owó. Pé iye báyìí lèrè tá jẹ àti yọ tiwa tí ẹ ní. Bí wọ́n bá pínrú yíhun fún yàn, kó jẹ́ halali ni o. Tó bá jẹ́ báńkì tí ń rìnà kíni, ọ̀nà ṣẹ̀ríà bí irú báńkì tẹ́ dákọ̀ yìí. Ìbéèrè àfáà lónìí wá ni pé ẹni yìí ń wá ń kọ́ lóminú pé òun kóun lówó. Àfáà ló kó 1 million fún un pé kóun bá òun tọ́jú rẹ̀. Kò sì rán òun pé kóun ó lọ kó sí Jaiz Bank àbọ́ràn. Òun lòun gbówó lọ Jaiz Bank fúnra òun. Owó yìí wá lé, tọ́rọ́ ló lé ni, kọ́bọ̀ ni, ta ní? Èmi tí mo gbówó lọ Jaiz Bank ní àbẹ́ni ó lówó tó kówó fún mi, ṣé béèrè yín nù? Alhamdulillah, ìdáhùn sẹ́yìn ò ní pé ó lè móríṣiríṣi àwòrán wá. Òun mo ti sọ fún yín, òun mo bí mo ní sọ ọ̀ràn pé lọ kówó sí Jaiz Bank. Tó bá ipọ́ ọ̀ràn pé ẹ dákun owó tí mo fẹ́ kó fún yín yìí o, èmi ò lákáǹtì ní Jaiz Bank, àwọn báńkì rìbá lèmi lákáǹtì sí, lápèjúwe ni o. Pé òun ò sì fẹ́ kówó yọ lọ báńkì rìbá, ẹ bá ń kó sí àkáǹtì Jaiz Bank yín, ọbẹ̀ ń sẹ́nu. Owó tó bá lé ta lónìí? Ẹni olówó ló ní. Ọlọ́run ó fún òun ládá. Ìgbà èmi mọ̀ ràn ọ́ lọ́wọ́ tó fi ṣe ń tọ́ da yìí. Kọ́dà bóun náà bá sì ní, á, ńgbẹ̀ wá fẹ́ bẹ̀ mí sẹ́yẹ mi èsì sí ọ̀fẹ́ o. Iye báyìí lẹ́ san fún mi. Àmọ́ kọ́dà kò gbọdọ̀ sọ pé inú èrè yín iye báyìí ní máa gbà o. Kò lẹ́tọ̀ọ́ sí o. Àmọ́ lè ká iṣẹ́ tẹ́ fẹ́ bẹ̀ mí yìí, àwàdà kọ́, èmi náà ó rí epo sí mọ́tò. Ń lọ Jaiz. Wọ́n máa send alert kankan. Pé iye báyìí lèmi máa charge, ń bá bá yàn ṣe irú iṣẹ́ bẹ́ẹ̀, kò láì fi. Àmọ́ kò gbọdọ̀ sọ pé inú èrè yín o, Àjọ máa pín pín kínni. Ẹ̀yin lẹ́tọ̀ọ́ sí rè bí ọba lójú owó nù sẹ̀ríà ẹ̀mọ̀ yìí náà, bẹ́yẹn ọba nínú ojú owó ò gbọ́dọ̀ lẹ́tọ̀ọ́ sí kíní èrè. Àmọ́ lẹ́tọ̀ọ́ àti gbowó iṣẹ́ rẹ ibi tí ó ti rí òun lọ́mọ̀, kò sí ìtọ́kàn wọ pé ìmọ̀lẹ̀ ti rí inú èrè ni àbí kèsè inú èrè. Àmọ́ àwòrán kejì ni pé òun lè tẹ̀yìn béèrè, òun ọ̀tí ẹ̀ mọ̀ kókówó òun lọ Jaiz ọkàdé ń jọ tọ́ ẹ̀rákùn owó ojó ní òun mo ti fẹ́ lò ó sì ní ẹ padà wá lọ́la, ó sì lọ àkáǹtì rẹ̀, ó lọ withdraw rẹ̀. Èyí wọn ọ̀kẹ́ ni ó lówó, kò sí kíni, ọ̀kẹ́ ni ó lówó, gbogbo tọ́rọ́ ló lé ní kọ́bọ̀ níta ní àáfàá tó kówó lọ ọwọ́ àkù kan o, ó kù kan o. Bí a ti ní èrè ọ̀kan ẹni tó lówó òun ní àwòrán ẹlẹ́ẹ̀kejì yìí, bówó òun bá rá kọ̀ọ̀kan náà o, bí sẹ̀rí àti gbé kalẹ̀ nù o, algunumu bilgurmi walkharaju bid-daman. Ẹni tí máa ń lá oyin bì kan, béwúro rẹ̀ bá dé, òun náà ni ó gbé mú o. Ìtumọ̀ rẹ̀ nù ní Yorùbá, àdìsí ànábì ní alkharaju bid-daman. Kọ́ ìdá lọ́dọ̀ àwọn àlùfáà tí wọ́n fi kún wọn ní algunumu bilgurmi. Bàbá ní àdá sí Yorùbá, ìtumọ̀ ẹ̀ mo tú fún yín o, pé ẹni tí máa ń lá oyin kankan, níjọ́ wọn bá gbó ewúro ń bẹ́ẹ̀, òun náà ni ó gbé mú o. Àhà, torí náà àfa àwọn ó ti rẹ́dì pé torí táwọn Jaiz ń ṣe tí wọ́n fi yàtọ̀ fún rìbánu o, kí làwọn ń ṣe? Wọ́n ń ṣòwò, òwò lè mú èrè wá, ó sì lè mú kíni wá. Níjọ́ wọn bá pè ọ pé ọ̀gbọ́ kíní yìí wọ́ lóyún ọ̀tẹ̀ yìí o, 1 million yìí tẹ́ kó wá, àwa náà da 10 million sí 11 million tá a kó lọ ọjà tá a fi ṣe kíní, kò ró bá ti ró o, gbogbo ń tá a padà kó bọ́ 10.5 ni, èèlò ló dín 500,000. Sẹ́rí 500,000 wọ́n wá pín lórí 11 million. Èló lè wọ́n fara gbá mẹ́, èló ní 10 million, 10 million dédé 10 million náà ni wọ́n fara gbá, ìwọ 1 million dédé liability. N ti ń jẹ́ àdáàlà, n ti ń jẹ́ ṣẹ̀ríà nù. In that wise, àfáà tí ó kówó lọ Jaiz náà gbọ́dọ̀ wá máa rojọ́ fún ẹni ó lówó pé mo kówó rẹ lọ Jaiz, torí pé bọ́bá epo lé ni kò ní pé o, bọ́bá pé rè ní Jaiz fún àti ní kọ́ náà òun ló ní. Torí náà bẹ́wúro bá dé náà, òun náà ní kó ṣe kíni, òun náà ní kó gbé mú o. Bó ti jẹ́ nu tó ti yé báwọn, bó ti jẹ́ nu, Allahu a'lam. So ntẹ́yìn ọba ti lè ná, tí ọba ti lè gbéwúro bẹ̀, kò lẹ́tọ̀ọ́ sí kíni, kò lẹ́tọ̀ọ́ sóyin bẹ̀ náà o. So bil munasaba ọ̀rọ̀ mo rò pé bóyá ń tá ṣe ni pé ìbéèrè láìpẹ́ yìí máa ń tó ṣẹlẹ̀, pọ̀lọpọ̀ béèrè irú béèrè báyìí, Jaiz Bank àtàwọn báǹkì míì, lòmíì wá mi wá táǹkẹ́, lòmíì fẹ́ lè wá lóru gan kankan. Àmọ́ èyí tẹ́mi kọ́kọ́ máa wí fún wọn ni pé ẹ wá, kí lẹ̀ ń dààmú ara yín sí nísìn? Jaiz Bank láwọn àfa tí wọ́n mójútó, èmi ò sí nínú àfa Jaiz o, ẹlòmíì rò pé àfa Jaiz Bank lèmi, àmọ́ mo mọ àwọn àfa wọn tí wọ́n mójútó, àwọn àfa tó kájú ẹ̀ ní. Àwọn tí ń dààmú yín yìí sáàfà làwọn, bí wọ́n bá fa ṣé wọ́n mọ rúmọ̀ yìí? Àwọn ni wọn ò mọ òótọ́, kí lẹ̀ ń dààmú ara yín sí? Mo ní ẹ bẹ̀rù Ọlọ́run, bọ́ bá lọ hospital nísìnyí tó lọ rí consultant, ẹ́ olérí ń dọ́ àbínú ń rọ àbí kíní kan ṣe ọ́, wọ́n á ní ìtí ń ṣe yìí ó nídìí àwọn tó kọ́ṣẹ́ specialist consultant, ó wá rí wọn, ó wá kó oògùn fún ọ, ó wá ń lọlé, ó wá pàdé ẹnìkan ṣọ́ọ̀pù rẹ̀, bóyá ń kan kápẹ́ ń kan pákó ni àbí ń saluminium àbí ń ṣe kíní kan ni, ó wá ní oògùn wo lọ́kọ fún ọ, kò dáa. Mo ní sọ dá lóhùn, Ọlọ́run ní dá lóhùn o. Mo ní èsì tẹ̀yìn àwọn àfáà jẹ, èsì tẹ̀yìn àwọn àfáà jẹ. Àwọn àlùfáà tí ń bẹ ní Jaiz Bank kọ́dà lágbàáyé wọn èsì àfáà kéke. Yes, ẹni ó jẹ́ chairman Sharia board wọn ní Jaiz Bank in the whole world, Ẹ lè kàyàn mẹ́tẹ̀ tó kà nípa ọ̀rọ̀ báńkì Ìsìláàmù, kọ́dà kìí sọ ọmọ Nàìjíríà. Owó ni wọ́n ná wọn tó gbé wá. Ẹ rò pé eré wọ́n ń ṣe ni. Inú àwọn tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá ní bóyá ó ṣe kí olórí àfáà alùsúnà Kánò, Sheikh Abdul Wahab, senior mi ní lọ́dún 2 Mẹ́dínà, ń bẹ́ẹ̀ nú àfáà Jaizu. Ẹ bá gbọ́ tán bá ní ìmáàmù alùsúnà ní Kánò. Junior mi Abubakar Alhaj, nínú àwọn alfa Maiduguri ni tó jiná. PhD nínú ṣẹ̀ríà ló gbà wálé láti Madina, ń bẹ nínú àwọn àfáà Jaizu. A pé màláìkà ni wọ́n, pé wọ́n pé. Àmọ́ bí táwọn yìí bá ti sọ̀rọ̀, ẹni tí ó pé wọ́n wíwíkúwí, ó gbọ́dọ̀ mọ̀ tóun náà ní lọ́wọ́. Èsì tẹ́ ń dààmú ara yín, tẹ́ ń yan àwọn àfáà jẹ. Ẹni yìí mo gbé ọgbẹ́ òkú lọ́fíìsì mi, ó dààmú. Kí ló ń dààmú ara ẹ̀ sí? Bọ́ bá lọ hospital tí consultant bá kọ oògùn fún ọ, tó wá ń lọ pàdé ẹnìkan wá gbé lọ́kọ́ fún ọ, kò dá, ọ dá lóhùn, olóhùn ò ní dá lóhùn, ò ní dá lóhùn. Mọ́délé náà lóhùn. But mo rò pé ó yẹ kí kémi náà ó ṣe nǹkan kan. Insha Allah, bóyá wá ìjọ kan, Kamal ló lè rán mi létí, bóyá tọ́lọ́mbà kádàrà bẹ, bóyá muhadara, dárúsọ oṣooṣù, bóyá ká mú kan bẹ́ẹ̀ ní oṣù kan jọ́ kan. Ọ̀gbẹ́ni ọba nírò àwọn ìbéèrè báyìí tí ò yé, àti cooperative ní, àti Islamic bank ní, bank ní, àti Islamic insurance ní, ká fún wọn láyè wọ́n wá béèrè. Tí ó bá yéèyàn, kí wọ́n wá béèrè. Medical doctor kan ti pè mí lónìí, mo fi ní béèrè ń pọ̀ lónìí. CBN release kinní kan níjẹta. For the first time ní Nàìjíríà, ìgbọ́rù yìí tẹ́lẹ̀. Ara pé wọ́n mójútó ṣẹ̀ríà náà ni. CBN release guideline pé disposal of non-permissible income. Gbogbo ìwé ìròyìn ló gbé, ẹni ohun medical doctor ní ìwé ìròyìn lòun torí mo ní ọ̀hún. Ìwọ kí wọ́n ń bá wí, àwọn báńkì Islam wọ́n ń bá wí, níbi wọ́n mójútó wọn dé ni pé bówó haramu bá ṣèṣì rápálá dọ́dọ̀ yín, tẹ́ bá ná, ẹ rúgi oyin, ẹ gbọ́dọ̀ dispose ẹ̀, non-permissible income. Kí ló tún kù tá a fẹ́ wọn ó ṣe? Kọ́dà bówó haramu, wọn ò jókòó pa wọn máa jẹ haramu. Àmọ́ owó haramu níbi ọ̀nà báńkì lè rápálá. Ẹ jẹ́ n fún yín lápèjúwe kan bó ló ṣe lè rápálá. Pọ̀lọpọ̀ àwọn tí ń condemn Jaiz nǹkan kan yìí, tẹ́ bá gbọ́n tẹ́lómi ń dánwò bówó Jaiz bá dọ́wọ́ rẹ̀, wọ́n lé wọn kí ni wọ́n tó sanwó. Yes. Àwọn manager àti Ìlọrin yìí ti complain fún mi láì mọye ìgbà pé àwọn brothers. Ẹnìkan kọ cheque pé guarantee, ó fẹ́ gbowó, ó rajà lọ́dọ̀ Jaiz, wọ́n ní ó lọ mú guarantor wá. Guarantor rẹ̀ náà sì já cheque pé yes, òun guarantee rẹ̀. Wọ́n ní táwọn ó rí ni pé ńjọ́ kejì yóò sì lọ kọ lẹ́tà sí báńkì tó ní cheque òun pé wọ́n ti jí cheque òun gbé o. Ẹni cheque tó bá wá ẹ mọ́ ọ̀nà rẹ̀ o. Ní àwọn brother náà nù. Ṣé n ti súnà kọ yín nù? Torí bẹ́ẹ̀ bá rí táwọn báńkì yìí bá gbé gbèsè kan, ẹ̀yin lẹ́ ń fà á. Àwọn náà gbọ́dọ̀ gbá yín mú. Àmọ́ wọn ò gbọ́dọ̀ gbá yín mú lọ́nà tí òfin ní bá mu. Kọ́dà Central Bank ò ní allow wọn. Ara ọ̀nà tí wọ́n fi gbá yín mú ni pé wọ́n gbé yín lọ ilé ẹjọ́ pé owó wa ń bẹ lọ́rùn ẹ̀. Ẹ bá mú kó san, bọ́ bá ní tí ó tẹ̀ ta, kò bá, kò tako ṣẹ̀ríà. Ẹ̀bí wọn, ẹ kọ cheque, mùsùlùmí kọ cheque fún báńkì, ìgbé má worry, bọ́ bá sanwó mọ́, bí ó bá rówó san, èmi ó san, ìtumọ̀ cheque nu. Wọ́n ní ńjọ́ kejì wọ́n sì ti lọ kọ, bọ́ bá gbé cheque First Bank wọ́n mú àbí kíní kan, wọ́n sì kọ lẹ́tà sáwọn tó ń gbé, wọ́n ti jí cheque àwọn gbé o, tí wọ́n bá mú ẹni cheque wá, ẹ má honour rẹ̀ o. Ṣé Ìsìláàmù súnà náà nù? Torí ẹ má jà túṣu désàlẹ̀ kòkò. Ojú àwọn báńkì yìí náà ń rí. Àhà, ní tí mo sọ débẹ̀ ni pé ẹlòmíì lè gbé, tọ́ba gbé kíni àràmù rápálá dọ́dọ̀ wọn dé. Ẹ̀yin náà lẹ́ ń fà á. Bí wọ́n bá wá gbérú ẹni yìí lọ kóòtù, kóòtù Nàìjíríà títí di bá a ti ń sọ̀rọ̀ yìí, a ní kóòtù ṣẹ̀ríà tí gbẹ́jọ́ báńkì.
Sharia court ò lè gbẹ́jọ́ báńkì Nàìjíríà, àbí wọ́n lọ high court. Nígbà wọn bá wá wọ́ yín lọ bẹ̀ gbé ẹsẹ̀ yáwá ẹgbẹ́ àwọn kan náà lọ́sà lówó táwọn kó kalẹ̀ yìí, tí wọ́n bá gbé 1 million lọ, tí wọ́n gbé 10 million lọ, ńgbò làwọn ò ní tilẹ̀kùn. Wọ́n wàá dájọ́ pé a ọ̀jẹ̀bí lóòótọ́, lọ fún wọn ní 5 million wọn àbí ẹ lọ ta nǹkan rẹ̀. Bọ̀ gbogbo kóòtù kẹ́mọ tí wọ́n máa ń ṣe, ẹjọ́ lè pé ọdún 2, ó lè pọ́dún 5, àbí àwọn wà ní ọdún 5 ló ti jẹ owó yìí, kò ní ìlà tó dájọ́, ọ wà san interest ọdún 5 tó ti yẹ kí ọmọ ẹjọ́ tí kóòtù ọ̀dànù nígbà tí èsè kóòtù ṣẹ̀ríà. CBN ni wọ́n ń sọ fún báńkì Ìsìláàmù, Jaiz, Tájù, nǹkan kan pé kọ́dà rú owó báyẹ̀ gbọ́dọ̀ náà, kọ́dà bí kóòtù bá dájọ́ fún yín pé kẹ́ ẹ gba interest ẹ̀yin o, ẹ gbọ́dọ̀ sí kíní, ẹ gbọ́dọ̀ náà. Ní kí ló tún kù lágbọ́n ó ṣe? But insha Allah ta'ala rán mi létí, a wà Ọlọ́run ọ̀sáyè gbogbo tó ń kálukú bá nídìí tó fẹ́ béèrè, ìtawà náà bá máa ṣàlàyé ẹ̀, ó ti yé. Àmọ́ kí wọ́n bẹ̀rù Ọlọ́run pẹ̀lú tí ọba máa wí, wọ́n bẹ̀rù Ọlọ́run o. Wa sallallahu wa sallim wa barik ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in.